Àwọn èèyàn tó rí ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Ọpẹ́yẹmí Ayéọlá tó kọ ni wọ́n máa ń bá a dúpẹ́, tí wọ́n sì ń kọminú pé ìgbà wo ni irú nǹkan bẹ́ẹ̀ ṣe tí àwọn kò mọ̀, tó fi di pé iṣẹ́ abẹ ìní obìnrin náà ni ló ń ṣe. Ṣé òòdú ni Ọpẹ́yẹmí Ayéọlá kì í ṣàìmọ̀ fólókò bí wọ́n bá ń sọ àwọn gbajúmọ̀ òṣèrébìnrin ilẹ̀ wa tó dáńtọ́, òkè téńté lórúkọ Ọpẹ́yẹmí Ayéọlá yóò wà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fíìmù ló ti ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kó tó di pé obìnrin náà ó yẹ̀bá fún iṣẹ́ tíátà díẹ̀ lásìkò tó lọ sí òkè òkun tó lọ kọjú mọ́ ìgbéyàwó ìyẹn ọkọ ẹ̀ àti àwọn ọmọ ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ọpẹ́yẹmí Ayéọlá tó ti ń padà ṣe fíìmù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, ṣùgbọ́n tó jẹ́ wípé kò fi gbogbo ara ṣe dáadáa mọ́. Lójijì ni ìròyìn jáde wípé ara Ọpẹ́yẹmí Ayéọlá ò yá àti pé wọ́n ṣiṣẹ́ abẹ fún un, tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ tí wọ́n sì kọ ọkàn sókè wípé kí ló lè ṣe Ọpẹ́yẹmí Ayéọlá nítorí pé àwọn ò gbọ́ pé ó ń ṣàìsàn. Ṣùgbọ́n Ọpẹ́yẹmí Ayéọlá ti wá sọ̀rọ̀ o lórí nǹkan tó ṣe é, bẹ́ẹ̀ ló ti fọkàn gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ balẹ̀ wípé kò séwu lóko àfigìrì àparò, bẹ́ẹ̀ ni kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára ẹ̀, Ọpẹ́yẹmí Ayéọlá, èyí tó kọ lédè òyìnbó tá a máa padà tú sí Yorùbá, ó ní, "Got every reason to be grateful to my Jehovah for his mercy and love. My Naija trip that's usually a working holiday ended up with me having an unplanned plus emergency successful surgery, spending my holiday recuperating. To my handsome, beautiful and current medical team, family and friends, can't appreciate you all enough for your support, care and love. Phase 2 of holiday with charms loading." Èyí tí Yorùbá ẹ̀ jẹ́ pé gbogbo ọ̀nà ni mo ní láti máa dúpẹ́ fún Jehovah o lórí àánú àti ìfẹ́, nítorí pé ìrìn àjò tí mo rìn wá sí orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó máa ń jẹ́ ìrìn àjò tí mo ti wá ṣiṣẹ́, ń ló padà di nǹkan tí mi ò lérò, tó jẹ́ pé iṣẹ́ abẹ pàjáwìrì ni wọ́n ṣe fún mi, tó sì jẹ́ pé ìrìn àjò tí mo rìn wá sí Nàìjíríà tí mo wá lo holiday mi, mo fi ń gba ìtọ́jú ni. Sí gbogbo ẹ̀yin olólùfẹ́, àwọn olùtọ́jú mi, ìyẹn àwọn dókítà tó tọ́jú mi, àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ mi, mo dúpẹ́ fún àtìlẹ́yìn àti ìfẹ́ yín o. Inú mi dùn púpọ̀ tí mo ti ṣetán láti lo ìsinmi ìyẹn holiday mi ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Gbàrà tí Ọpẹ́yẹmí Ayéọlá tó sọ̀rọ̀ nípa àlè rẹ̀, tó sọ pé iṣẹ́ abẹ tán ṣe fóun ó ti ṣe àṣeyọrí, ni àwọn èèyàn máa ti ń dunnú. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí kú oríire pé ó kú àṣeyọrí, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń ṣe iṣẹ́ abẹ pàjáwìrì fún tí kì í ṣàṣeyọrí, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀, tí wọ́n ń gbàdúrà fún pé ogun tí Ọlọ́run ọba ti ṣẹ́nu ayé ẹ̀ kò tún ní padà gbérí mọ́ o láyé àti láìfá àbàdà.